الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. أتبرسني على nípa kíkọjú sí al-qibla. Lẹ́yìn rẹ̀ ni afa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí abala kejì. Wọ́n ní al-faslu ath-thani al-musalluna thalatha. Ọ̀nà mẹ́ta àwọn ẹni tí ń ṣe sọ láti pín sí nípa dídojúkọ al-qibla. Mutayaqqinan lil-qibla wa mujtahidun wa muqallidun. Ẹni tí ó rí alqibla ní àrídájú wípé kíbla ní níwájú mi. Ẹni akéjì ó ní mujtahidun, ẹni tó ṣe púpọ̀ mọ́ ibo làlqibla, ṣùgbọ́n ní ìkápá láti gbìyànjú wá. Ẹni akẹta ó ní muqallidun, ẹni tí ò ní agbára láti gbìyànjú wá kíbla, ṣùgbọ́n tó ṣe pé ó lè béèrè lọ́dọ̀ àwọn èèyàn kọjá ẹni tí yóò tẹ̀lé nǹkan bá sọ fún. Àwọn oríṣìí mẹ́ta nù. Tálẹ́ni náà tó ṣe wípé òun rí kíbla lárídájú, àbí ṣáájú eléyìí àwọn àpẹẹlẹ mẹ́ta yìí, ó rí kíbla lárídájú, ó lè gbìyànjú wá ibi tó bá rí táwọn èèyàn kọjú sí lọ náà kọjú sí. Ọ gbọ́dọ̀ kúò ní ìpele kan lọ sí èkejì àfi tí ó bá rọrùn fún ọ láti rí nǹkan mú jáde nípele tó wà wájú. Ọ gbọ́dọ̀ kúrò nípò ẹni tó rí alqibla lárídájú lọ sí ipò ẹni tí ó gbìyànjú láti wá àfi tí ò bá sí níwájú Kàábà. Tó bá ti wà níwájú Kàábà, ìyànjú kí ló fẹ́ gbà? Ibi tí Allah ní kó kọjú sí náà sáti kọjú sí. Ó sí mbẹ̀, àmọ́ onímọ̀ nípa ọ̀nà tó lè gbà wá alqibla, wíwá lọ gbọ́dọ̀ wá. O gbọ́dọ̀ pé ẹ jẹ́ ń béèrè lọ́dọ̀ àwọn èèyàn, ibi tí wọ́n bá pè náà ni. Pàápàá jùlọ tó bá ṣe pé ìlú àjòjì lọ wà tó ti dá kíbílà mọ̀, àmọ́ oní tó lè fi wá wà ní, má béèrè lọ́dọ̀ ẹnì kankan. O rí Káàbà, o sì lè dá gbìyànjú wá kíbílà, a jẹ́ pé dandan ó béèrè lọ́dọ̀ àwọn. Nítorí wọ́n sì sọ fún ọ, ó náà lọ gbà wọlé. Torí ẹ̀ a ní fi ìpele kan sílẹ̀ lọ sí ìpele tó tẹ̀lé àfi nígbà tí agara bá dá wa láti lè takútú ní ìpele tó wà níwájú. Tàlẹ́ni náà tá a sọ pé ó rí Káàbà lárídájú, ó náà lẹni tó bá ṣe sọ̀rọ̀ ní Mẹ́kà. Ẹni tó rí kíbla lárídájú, ẹni tó bá ṣe sọ̀láàtì ní Mẹ́kà. Ibikíbi tó bá ti ṣe sọ̀láàtì ní Mẹ́kà, ìwọ ní àrídájú pé ọkọ̀jú sàlùkìbla. Nítorí pé Kàábà tẹ́rí yẹn ó lórígun mẹ́rin. Èyí yòówù tó bá ti kọjú sí nínú orígun mẹ́rẹ̀ẹ̀rin, ó ti kọjú sí ibi tí Allah nìkan kọjú sí. Ó túmọ̀ sí pé alqibla ní Mẹ́kà ó yàtọ̀ sí alqibla ń bò míì tí èsì Mẹ́kà. Gbogbo ìlú tó bá dé, Ó rí i pé ìhà abìkan ní gbogbo mọ́ṣáláṣí kọjú sí. Ní Mẹ́kà kò rí bẹ́ẹ̀. Káàbà ó ń bẹ láàrin Mẹ́kà báyìí. Gbogbo àdúgbò, gbogbo ìlú ó yípo Káàbà. Gbogbo àdúgbò tẹ́yìn bá wà, níta máa wádìí ni pé ń bọ ní Masjid al-Haram lọ́wọ́ àsádùúgbò wa. Àwọn ẹni tó wà lápò ọ̀tún, wọ́n ní al-Masjid al-Haram ó wà lápò òsì sí wa. Àwọn tó wà lápò òsì, wọ́n ní al-Masjid al-Haram ó wà lápò ọ̀tún sí wa. Àjẹpọ̀ àwọn tó wà lápò òsì, ibo làwọn máa kọjú sí? Apá ọ̀tún. Àwọn tó wà lápò ọ̀tún, ibo ni wọ́n máa kọjú sí? Apá òsì. Àwọn ẹni tó ṣe pé àdójúkọ wọn ní Masjid al-Haram wà, àjẹ́ pé àdójúkọ wọn ni wọ́n kọjú sí ní agbọn wájú àtàwọn ẹni tó wà lódì kejì. Àwọn tó wà wà lórígun wọ̀nyí, yàtọ̀ sí àdójúkọ mẹ́rẹ̀ẹ̀rin, atúnláwọn orígun mẹ́rin. Gbogbo àwọn tó wà lórígun yìí náà, ibi igun tí àdúgbò wọn tó kọ sí Masjid al-Haram, ibẹ̀ náà wọ́n dojúkọ. Àwọn tó wà ń gun bí, àwọn náà dojúkọ bẹ̀. Àwọn tí bẹ́ẹ̀ náà wọ́n dojúkọ bẹ̀. Àwọn tí bí náà wọ́n á dojúkọ bẹ̀. So bẹ́ẹ̀ ni alqibla ní Mẹ́kà. Ó ṣòro kéèyàn wá Mẹ́kà kó wá sí kíbla mọ́. Ó ṣòro gidigidi. Torí ẹ̀, àwọn tí wọ́n ṣe sọ̀láàtì ní Mẹ́kà, àrídájú wà fún wọn wípé àwọn kọjú sí alqibla. Báwo wá lẹni tó ṣe sọ̀lá nínú al-Masjid al-Haram, tí nǹkan kan bá tún bẹ tó ju ọ́ dájú lọ, òní tiẹ̀, torí Kàábà ni. Ètò túmọ̀ sí wípé àrídájú pé kíbílà la kọjú sí wọ́n bẹ fún gbogbo ẹni tó bá ṣe sọ̀láàtì ní Mẹ́kà. Òbúkátà kan máa gbé kọ́mpáàtì rọ̀ kankan ní Mẹ́kà, wọ́n á sọ pé ṣé kíbílà lẹ kọjú sí, sátì má jẹ́ kẹ́nìkan kan gbọ́, wọ́n fọ ẹnu rẹ̀ nù, nítorí pé bí gangan gangan ní Kaaba wà. Gbogbo mọ́ṣáláṣí tó sì rí yìí, kò bùkátà ìyànjú kan kó tó kọjú sí ibi tí Masjid al-Haram wà. Ká pé ẹ parí sọ́lá, àlejò ni wọ́n ní Mẹ́kà, òní lọ ṣẹ̀ṣẹ̀ dé Mẹ́kà, ó wá fẹ́ lọ sí Kaaba. Nǹkan ẹyọ kan wà tó jẹ́ pé gbogbo àlejò ò gbọ́dọ̀ ṣàṣìṣe rẹ̀. Tó bá ti jáde kúrò nínú mọ́ṣáláṣí yìí, wọ́n wo títì tó wà lọ́tún àtòsì, dédé ibi tẹ́ kọjú sígbà tẹ́ ṣe sọ láti wọn, ibẹ̀ ni kò kọjú sí kó máa lọ. Ó rí i pé bọ́n ṣe ń lọ, bọ́n ṣe ń lọ, ó rí i pé wọ́n kọ àwọn signpost tí wọ́n máa sọ fún ọ pé ọ̀nà yìí ó lọ sí Masjid al-Haram. Látara bí tẹ́ kọjú sí òun, ò gbọ́dọ̀ sí náà bí tó lè gbàdé Kaaba. Tó bẹ́ẹ̀ ni gbogbo àdúgbò tọrọ kiri ká al-Masjid al-Haram ní Mẹ́kà. Ilé ìjà alákọ̀ọ́kọ́ tó ṣe pé alqibla rẹ̀ ó dájú. Ẹlẹ́kejì, mihrabun nabi sallallahu alayhi wa sallam, ibi tá nàbì sallallahu alayhi wa sallam títí máa dúró ṣe imam, alqibla tó dájú lọ́nà ní masalasi anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àyè ibi tí ìmáàmù ń dúró lónìí, gẹ́gẹ́ bá ti ṣe ṣàlàyé, kìí ṣe bẹ̀rẹ̀ ànábì máa dúró, nítorí pé Uthman ibn Affan radiyallahu anhu ló fẹ́ mọ́ṣáláṣí lọ síwájú. Ibi tí ànábì máa ń dúró òun wà lẹ́yìn. Uthman ó fẹ́ mọ́ṣáláṣí yẹn lọ síwájú, àyè ìmáàmù wa yí padà, àyè ìmáàmù ó yí padà. Torí ẹ̀ la sọ pé níṣìí tí wọ́n bá lọ sí mọ́ṣáláṣí ànábì sallallahu alaihi wasallam, ṣé sáfù alákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀máa sojú kòkòrò kẹ́ dúró ni àbí sáfù wọ̀?
Sáfù wo lẹ́ẹ̀ máa sojú kòkòrò kẹ́dúró? Alákọ̀ọ́kọ́ sá ìyẹn tó bá rí ṣe, tó bá rí ṣe torí pé ìwọ wo àwọn èèyàn wá láti gbogbo àyè láyé, wọ́n ń sojú kòkòrò pé káwọn ṣe sọ̀lá kó ṣe ẹyọ kan láyé àwọn ní mọ́ṣáláṣí ànábì sallallahu alaihi wasallam. Wọ́n á ń bọ̀, wọ́n kú sẹ́jú ká tí wọ́n ṣe kọ́ ọ́mà, wọ́n á ṣe subhanallah walhamdulillah kúnlẹ̀ ọjọ́ wáyé lọ sẹ́yìn lọ́lọ́lọ́lọ́, gbogbo wájú yẹn ti kún. Ṣé ìyàtọ̀ ń bẹ láàrin sáfù alákọ̀ọ́kọ́ ti mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam àti sáfù alákọ̀ọ́kọ́ gbogbo mọ́sálásí yòókù? Ṣé ìyàtọ̀ ń bẹ àbí òsì? Sẹ̀mùkọ́ ànábì sọ pé law ya'lamu an-nasu ma fi an-nidaa was-saff al-awwal thumma lam yajidu illa an yastahimu alayhi lastahamu. Táwọn èèyàn bá mọ láàdá tí ń bẹ fún yàn lórí pé yàn ń pèpè fún sọlá, tí wọ́n bá sì mọ láàdá tí ń bẹ lórí pé wọ́n dúró sáfù alákọ̀ọ́kọ́ nínú sọlá, tó wá ṣẹlẹ̀ wípé àti rí nǹkan méjèèjì yìí ṣe kọ̀ rọrùn, àyàfi kí wọ́n ṣèmúje, Ànábì ni mo búra wọn ò bá ṣèmúje. Kí ni tó máa múje? Èmi lẹ́tọ̀ọ́ sí kí n pèpè fún sọlá, wọn náà lẹ́tọ̀ọ́ sí kí wọn náà pèpè fún sọlá. Mo lẹ́tọ̀ọ́ kí wọ́n sáfù alákọ̀ọ́kọ́, wọn náà lẹ́tọ̀ọ́ kí wọ́n sáfù alákọ̀ọ́kọ́. Ààyè yẹn ò sì ní gbà wá. Ìgbà kan náà la sì jọ dé sí, dábàá pé ẹni tó bá kọ́ tètè dé òun ló lẹ́tọ̀ọ́ sí jù. Kí wọ́n aláfi làjà. Táwọn èèyàn méjì bá lẹ́tọ̀ọ́ sí nǹkan ẹyọ kan, tẹ́nìkan ò sì gbàfẹ́ nìkan kó wọ́n fọwọ́ mu yàtọ̀ sóhun, ìmújẹ láṣẹ. Bí ká kọ́ sínú pépà pé sáfù alákọ̀ọ́kọ́ àti sáfù ẹlẹ́kejì, sáfù ẹlẹ́kejì, sáfù ẹlẹ́kejì, sáfù ẹlẹ́kejì, torí pé èèyàn mẹ́wàá ní ń jà sáti dúró láyè tó kù tèèyàn kan. A jẹ́ pé sáfù alákọ̀ọ́kọ́ ẹ̀yọ̀kan lápọ̀, á kọ sáfù ẹlẹ́kejì mẹ́sàn-án, á wà ra pépà yẹn róbóróbóróbóróbó, á dàrú, á dàpọ̀, á ní kálukú amúkan ìmújẹnu. Ẹnìkan mú sáfù alákọ̀ọ́kọ́, masha Allah, automatically gbogbo yẹn mẹ́sàn-án yòókù ńkọ́ sáfù kejì, ẹ ṣe sùúrù. Kò sì ní sínú wípé wọ́n níra wọn sínú wípé òun lẹ fún láǹfààní yẹn, ibi táwọn náà ti lá pépà tó mú ni o, pépà tó mú ni wọ́n lọ mú sáfù kejì, sáfù kejì náà ló dùn. Torí ẹ anábìnrin tó bá rí pé amọ̀ládá ti ń bẹ fún ká dún sáfù alákọ̀ọ́kọ́ ni, tá a wà láǹfààní àti ṣe bẹ́ẹ̀, àyàfi ká ṣèmúje, anábìnrin mo búra pé ẹ̀ bá ṣèmúje. Ìdí tí wọ́n fi dá ìwádìí yìí sílẹ̀ nínú fiqh wípé ṣé sáfù alákọ̀ọ́kọ́ tí mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam sọ yàtọ̀ sí sáfù alákọ̀ọ́kọ́ bòmíì ni. Ó ní pé sáfù alákọ̀ọ́kọ́ tòní kìí sùn ní sáfù alákọ̀ọ́kọ́ ti tẹ́lẹ̀ ní mọ́sálásí ànábì sallallahu alaihi wasallam. Torí pé gbàtà ànábì sọ pé salatun fi masjidi hadha afdalu min alfi salatin mimma siwa illa al-masjid al-haram. Sọláàtì ẹyọ kan tí yẹn bá ṣe nu mọ́ṣáláṣí mi yìí, ọlọ́lá ju ẹgbẹ̀rún rú rẹ̀ tí yẹn ṣe ń bòmí lọ, àyàfi ní mọ́ṣáláṣí Mẹ́kà alápọ̀nlé. Sọláàtì kan tó ṣe níbẹ̀ yẹn ọlọ́lá ju ọgọ́rùn tó ṣe ní mọ́ṣáláṣí ànábì lọ, èyí tó túmọ̀ sí pé ọlọ́lá ju ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn tó ṣe ń bòmí lọ tí ètò ń ṣe mọ́ṣáláṣí ànábì sallallahu alaihi wasallam. Àwọn sọ pé ìgbà táwọn sọ pé fi masjidi hada, nínú mọ́ṣáláṣí mi yìí, tí wọ́n bá sọ pé èyí tí ń tí ń bẹ ni wọ́n tọ́ka sí àbí tí ò tí sí.
Náà nítorí tí ń bẹ, tó bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n á sọ pé a jẹ́ pé mọ́ṣáláṣí rẹ̀ ti ń bẹ lọ́jọ́ náà nìkan lọ̀rọ̀ yẹn kárí. Mọ́ṣáláṣí rẹ̀ ti ń bẹ lọ́jọ́ yẹn, ẹ yọrù rẹ̀ mélòó nínú tó dà lónìí? A jẹ́ pé lọ́dọ̀ àwọn apá kan náà fuqaha ọ̀nà, tó bá fẹ́ ní ládàá yìí, ipò ṣe sọ̀láàtì mọ́ṣáláṣí ànábì tí wọ́n máa jẹ́ 1,000 sọ̀lá, 1,000 sọ̀lá, o gbọ́dọ̀ wo ibo ni mọ́ṣáláṣí ànábì ti tẹ́lẹ̀. Wọ́n ti kọ́ wípé bọ́dà mọ́ṣáláṣí ànábì láyé ànábì. Ibẹ̀ yẹn tó o bá ti dúró bẹ̀ lọ́dọ̀ àwọn olùmọ̀ yẹn, kò lè ní ládàá yẹn. Tẹ́lẹ̀ bá yé wa, àjẹ́ pé kọ́ ọ lọ dó sáfù àkọ́kọ́ kò ní ìtumọ̀, nítorí pé sáfù àkọ́kọ́ yìí kìí sara mọ́ṣáláṣí ànábì láyé ànábì. Ìdí nu tó ń sọ pé ṣé sáfù àkọ́kọ́ ti mọ́ṣáláṣí ànábì lónìí sọ yàtọ̀ sí sáfù àkọ́kọ́ gbogbo mọ́ṣáláṣí ni? Ètò ọ̀dọ́gba insha Allah, òun náà ní kí gbogbo ẹ̀ iná lọ látàjùlọ yún kárí, àti tí wọ́n fi kún àti ti tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo ẹ̀ náà lọ kárí insha Allah. Nítorí tá a máa ń sọ pé èwo ni ti ayé ànábì, èwo ni ti sìn, sáfẹ́ káwọn yòókù ni. Ní ìsìn, èèyàn tó lọ sí Madina, kápẹ́ wọ́n jẹ́ 1.5 million àwọn àlejò nù o, yàtọ̀ sí ẹni tí ń gbé Madina táwọn náà ń lọ mọ́ṣáláṣí lójoojúmọ́. Tí ẹ bá dá dání tí ń gbé Madina tó ń lọ sí mọ́ṣáláṣí lójoojúmọ́, mọ́ṣáláṣí ìsáláì kún lọ́pọ̀lọpọ̀ ọjọ́, bó ṣe tóbi tóun yóò kún. Nítọ́kàn ṣẹlẹ̀ ni pé àwọn àtẹ tá a tó sáfù mẹ́ta lónìí, tí mọ́ṣáláṣí bá kún àkúnfàyà yóò di sáfù mẹ́rin. Ọ̀dà téèyàn 1.5 million tó bá tún kún wọn kọ́, gbogbo wa o, àgbọ́yé wa wá ni pé mọ́ṣáláṣí ànábì tó wà láyé ànábì láti lè gba aládàá sá tẹ̀ra wa pa àbá ní tẹ̀ra wa pa, ibẹ̀ yẹn kò sì lè gba bí èèyàn 100,000 lọ lápèjù. Ọ̀dà 2 point something million yòókù gbọ́ládùn. Torí de eléyìí náà la sọ pé wọn ò bá fẹ́ mọ́ṣáláṣí kó kúrò ní gbogbo Madina, kó tún máa fẹ́ lọ títí dé Yemen, mọ́ṣáláṣí ànábì náà. Eléyìí lè tọ́ dọ́gba jù nínú ọ̀rọ̀ àwọn olùmọ̀. Tẹ́ bá wá wo ibi tí lè máa mú dúró lónìí, ibi tí lè máa mú dúró à ń pè ní mihrab. Yẹsẹ mímbàr tẹ́yìn máa wí o, mihrab. Kí ni mímbàr? Ibi tí ìmáàmù máa ń dúró ṣe kútúbà. Àmọ́ ibi tí ń dúró ṣe sọ́lá wọ́n ń pè ní kí ni? Mihrab. Tẹ́ bá wo ibi tí wọ́n ti dúró lónìí, wọ́n wọ ẹ̀yìn lọ, fi gbogbo àwọn sáfù èkíní, èkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin tó yẹ pé táwọn èèyàn bá fẹ́ lọ sálámà sànàbì sallallahu alaihi wasallam, ibẹ̀ náà máa ń gbà filẹ̀. Ibi tí ó wá wà lẹ́bàá ibi tí mímbàr wà, ó tún rí àyè kan tó dàbí àyè imam. Wọn kọ́ òun kọ́ ga lọ títí, ṣùgbọ́n kúrú díẹ̀. Wọ́n wá rí tán sí àmì sí pé àyè ìmáàmù ni, àyè ìmáàmù ni, déédéé ibi tí Ànábì sallallahu alaihi wasallam ti máa ń dúró tẹ́lẹ̀ nù, torí wájú mọ́ṣáláṣí nù tẹ́lẹ̀. Tọ́ àyè tí Ànábì sallallahu alaihi wasallam títí máa ń dúró yìí, alqibla tó dájú ibi tí Ànábì ń kọjú sí yìí, alqibla tó dájú, torí pé kìí ṣe Ànábì sallallahu alaihi wasallam fúnra ara rẹ̀ lọ́wọ́ á mú màláìkà lọ́sàmìsì. Tẹ́lẹ̀ yìí túmọ̀ sí wípé nínú alqibla tó dájú òní ibi tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam títí máa dúró ṣe sọlá. Tábà lọ Madina, aṣọ ike kókó nǹkan tá à ń títorí ẹ lọ Madina nípa afẹ́ ṣe sọláàt ní mọ́sálásí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn rẹ̀ láwa lọ sálámà sànàbì sallallahu alaihi wasallam. Níbo ló yẹ ká ti sojú kòkòrò láti ṣe sọláàt ní mọ́sálásí ànábì? Ibi tó yẹ ká ti gbìyànjú láti ṣe sọlá òun náà ní Rawda. Rawda Ó wọ ibi mímbàrú wa, ibi tí Ànábì ti máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó wàá wo tó bá dúró tọkẹgbẹ́ tíbi tí Ànábì ti máa ń dúró báyàn sọ̀rọ̀. Ó wàá wò lọ báyìí bí ìgbà tó ń lọ síbi sàrí Ànábì. Tó bá ti wá rí ògiri ibi tí wọ́n sin Ànábì sí, láti ibi ògiri wá síbi tó pẹ̀gbẹ́ sí wọn, wọ́n rọra lọ sínú díẹ̀ lẹ́bàá bíi tí mímbàrì yẹn wà, ó rí i pé ìtẹ́tán tẹ́ sílẹ̀ ó yàtọ̀ sí gbogbo ètò àánú mọ́ṣáláṣí. Lọ́wọ́ àárín yẹn láti bí ìsíbẹ̀ àwọn wọn là nábì sọ pé ma bayna bayti wa minbari rawdatun min riyadil janna. Ní ti ń bẹ láàrin ilé mi àti ibi tí mo ti máa dúró bá yín sọ̀rọ̀, àbàtà kan ní nínú àbàtà aljanna. Ìbẹ́yún Allah ó rí tí gbogbo yẹn ń sojú kòkòrò bíbẹ̀ làwọn fẹ́ dúró ṣe sọ̀lá. Kó sí bó ṣe lè yára débẹ̀ tó, ọba pé oko ni ọmọ bá kùkùté, nítorí pé ìwọ gbogbo àsìkò tí wọ́n hàn ọrùn tó ń ṣe kínní, àwọn kan ti dúró kalẹ̀. Tó bá jẹ́ pé wọ́n sàmì sí wípé sáfù mẹ́rin ló yẹ kó wà mẹ́, sáfù lè tó mẹ́fà, nítorí pé ó lẹ́tọ̀ọ́ síbẹ̀ jù mí lọ, èmi náà lẹ́tọ̀ọ́ síbẹ̀ jù ọ lọ, á sùn fúnra wa ni o. Ọ̀rọ̀ pé can't you see? Ìwọ ńkọ́? Ṣé wò ó sí? Gbogbo wa pátá la fẹ́ dúró mbẹ́. Tí ọba á rọ̀ wá lọ́rùn, anywhere tó bá ti ṣe sọ́lá nínú mọ́ṣáláṣí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ládàá sọláàtì tó ju 1000 lọ. Ọkàn sojú kòkòrò láti rí wípé kìí sòde ló ti ṣe sọláàtì, ọwọlé gbẹnu lẹ̀kùn, òrùlé sì wà lórí ibi tó wà, òrùlé wà ń bẹ̀, ó tún rìn sínú orí ibi kan tó yẹ pé wọ́n sí atẹ́gùn fẹ́, kò sí wàhálà ń bẹ̀, lẹ̀kùn lẹ́gbàá wọlé. Àmọ́ kó má jẹ́ ibi àgbàlá tọrọ kiri ká mọ́ṣáláṣí lóde. Mo rò pé yé wa, tó bá ṣe sọ láti mẹ́kọ̀ọ́ yàtọ̀ sí kò ṣe sọ láti ń bì. Ọkàn súnmọ́ mọ́ṣáláṣí ànábì, kìí ṣe mọ́ṣáláṣí ànábì. Ṣe bá gbà láyé náà ní gate, ó ní gate but kìí ṣe mọ́ṣáláṣí nìyẹn. Tó bá wọ bẹ́ẹ̀ ò ní ṣe tahiyatul masjid. Mo rò pé yé wa, ó rí pọ̀ wọnú ilé tí wọ́n kọ́, ibẹ̀ ló ti ṣe sọ̀lá. Ibi tá à ń kọjú sí ní Madina lákòótán, alqibla tó dájú ni. Yẹn ni kí lágbàńlá yìí ibi méjì làlqibla tó dájú, Mẹ́kà àti masalasi Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Onítọ́ba ní wàláhi alqibla ni mo kọjú sí, òní san kàfàrà. Àmọ́ gbogbo àyè yòókù à ń gbìyànjú. Mo rò pé yé wa, èyí túmọ̀ sí pé kìí ṣe tó máa bẹ́ wulẹ̀ tó máa tán rẹ̀ dànù bá tó do ń dọ̀ láàmú. À ń gbìyànjú ni. Tó bá ń sọ pé ó gbìyànjú, nǹkan méjì bákan méjì ni, ó lè ṣe déédéé, ó lè ṣàṣìṣe. Gbogbo tí wọ́n bá sọ pé wọ́n gbìyànjú, wọ́n lè ṣe déédéé, wọ́n lè ṣàṣìṣe. Bẹ́ẹ̀ ni gbogbo kíbla yòókù. Àmọ́ àwọn ètò dájú ẹni méjì tó gbọ́. Lẹ́yìn eléyìí, ẹni tó wàá gbìyànjú, òun náà lẹni tó ṣe wípé ó ní bí ó ti ṣe wá àlùkíbla, ó ní bí ó ti ṣe wá àlùkíbla tó yẹ pé ìlú mi ló sì wà, kìí ṣe Mẹ́kà, kìí ṣe mọ́ṣáláṣí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ gbìyànjú láti wá kíbla. A ti sọ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo kọ́mpáàtì nǹkan kan kò sí, ṣùgbọ́n àwọn bàbá bàbá yẹn wọ́n máa bá ṣe máa ń gbìyànjú láti wo bọ́ ní àlùkíbla. Wọ́n lè ṣeéṣe kí wọ́n ṣe déédéé, ó sì lè ṣeéṣe wọ́n ṣàṣìṣe pa ti sọ pé gbogbo tó bá ti gbìyànjú sí bákan méjì, wọ́n lè ṣe déédéé, wọ́n lè ṣàṣìṣe. Ẹlẹ́kẹta, òun náà lẹni tó ṣe pé yóò wá àwòkọ́ṣe àwọn èèyàn, Ibi tó dé kìí ṣe bẹ́ẹ̀ ló ń gbé. Ó béèrè lọ́dọ̀ àwọn èèyàn, ó lè gbìyànjú láti wá alqibla, wàá béèrè. Kódà ó lè ní tí wọ́n fẹ́ fi wá alqibla, àmọ́ ò lè wá. Bí àpèjúwe nìsí, ó ń travel, wọ́n á dé ìlú kan. Ìlú tó dé yẹn, wọ́n ń pè ní Congo Brazzaville. Ó wà ní capital wọn. Hòtẹ́ẹ̀lì ni wọ́n sọ kalẹ̀ sí. Sọ̀rọ̀ kó àwọn hòtẹ́ẹ̀lì kan wà tó yẹ kí tó bá ti wọ ọbẹ̀, tó bá ti wọ yàrá rẹ̀ tán fún ọ, tó bá wo orígun mẹ́rẹ̀ẹ̀rin yàrá, wọ́n lè sàmì sókè pẹ̀lú ọfà pẹ̀lú kíbla ni. Wọ́n sì lè má ṣe bẹ́ẹ̀, ó lè jẹ́ pé nínú draw tí ń bẹ lára tébù tó wà nù yàrá yẹn, tó bá ti sí i, wọ́n fi àmì síbẹ̀ pé alqibla ni. Alhamdulillah, tó bá ti rí báwọn, ò ní problem. Ó sì taklid ní tí wọ́n pè ní kíbla náà ní kíbla, ò ní ìdíkọ̀ yọ rẹ lẹ́nu. Tó káwá pé wọ́n sàmì sí, wọ́n sọ pé bíi lal kíbla, wọ́n wá ní lára ń sẹ̀tìrẹ́ kíbla finder, àmọ́ ibi tó wà yẹn, o nídìí láti locate ibo gan ni north. Ìgbà tó o bá mọ àríwá, ìní ọ̀rọ̀ Ọlọ́run wípé ibi tí handset rẹ ń pè ní kíbla, tó pè ní kíbla, báwo ló ti ṣe kọjú sí? Ó ṣe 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 ṣe, kò yọ. Ọ sọ̀kalẹ̀ o, ọ lọ sọ́dọ̀ àwọn tó gbà ọ sí hòtẹ́ẹ̀lì o. Ẹjọ́, ta ni mùsùlùmí láàrin gbọ́dọ̀ kíbla wà ń bì? Onídìíká, ìwọ sheikh, ìwọ ustad, sátì kwagídé hárí kọ́ lọ sí sọ láti kọ̀yìn sálì kíbla. Ó béèrè, àwọn náà sì sọ fún un. Torí di eléyìí, nǹkan téèyàn máa ń ṣe nu téèyàn bá ti sọ̀kalẹ̀ nílùú àjòjì, téèyàn má kíbla, ẹ má ti sọ ẹrù yín kẹtì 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 máa nára kó rán gbé yín lọ. Ẹ lọ béèrè àwọn ẹni tó fún ọ ní yàrá yìí, ta ni mùsùlùmí láàrin yín tí ó sì mo fẹ́ bi léèrè níbo la kíbla wà ń bì. Tó wọ́n sọ fún ọ, kọ́lọ̀ tún lè bọ́ ọ lọ yàrá rẹ̀ kó sọ fún ọ pé báyìí. Alhamdulilayi. Tó eléyìí túmọ̀ sí pé ká má bàa ṣàṣe dànù, abéèrè kì í ṣìnà, abéèrè kì í ṣìnà. Èsì gbogbo gba ní kọ́mpáàtì rẹ lè wúlò. Kó o béèrè ń bẹ̀ ń pè ọ ju kó o fi kọ́mpáàtì lélẹ̀ lọ. Bákan náà, tó bá wá jẹ́ pé o ti béèrè lọ́dọ̀ àwọn tó ma kíbla, ní tó bá sọ fún ọ ní kó tẹ̀lé o. Tó bá wá rẹ́ nìkan tó lè bi léèrè, ó tún máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó tún máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, pàápàá láwọn ìlú kan bíi Addis Ababa. Addis Ababa, àwọn ń sọ nínú history of Islam wípé Islam ti débẹ̀ ṣáájú kó tó dé Al-Madina. Ẹ wo bó ti ṣe yára débẹ̀ tó. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu àti tó bani lọ́kàn jẹ́, ẹ rìn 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 nínú Addis Ababa yìí, ẹ lè má rí mọ́ṣáláṣí. Gbogbo ẹni tẹ́ ń bá ń rí, ọkàn lè fojú jọ pé mùsùlùmí ni, yóò sọ fún mi pé wọ́n ṣe mùsùlùmí. Àwọn oníṣọ́ọ̀tì ni wọ́n pọ̀ ń bẹ̀ bàjẹ́. Tẹ́ bá tún lọ tẹ́ rí ilé kan tán kọ́, tẹ́ ń wo pé mọ́ṣáláṣí ni, wọ́n tẹ́ bá débẹ̀, ẹ bá rí pé ṣọ́ọ̀tì ni ọ̀pọ̀ ń bẹ̀ bàjẹ́. Torí ẹ̀ ni àwọn ṣe ń sọ pé ó dáa, Islam ti lọ síbẹ̀ yẹn ti pẹ́, débi pé An-Najashi tọ́jọ́ bá wọn gán gba Islam. Kí ló mú kí Islam yẹ ọmọ hàn? Àwọn ọmọ abẹ ní agbọn abìkan ló ti hàn jù, bí àwọn Amhari, àwọn ẹ̀yà méjì wà ń bẹ, Oromo àti Amhar. Sọ pé Islam hàn lọ́dọ̀ àwọn ẹ̀yà yẹn jù, àmọ́ lágbọn àwọn bíi Addis Ababa nǹkan kan kò hàn. Kódà àwọn ò believe wípé An-Najashi yẹn gba Islam.
Nínú history wọn, wọ́n máa ń pa ọ̀rọ̀ páwọn sàhábà ṣe hijira wá bẹ́ẹ̀, wọ́n parẹ́ nínú history wọn. Sẹ́mi pé Addis Ababa yẹn, Ethiopia in general, tó tún kárí Eritrea, nínú ibi tí ẹ̀sìn àwọn Nasara tó ti rídìí múlẹ̀ fẹsẹ̀ wálẹ̀ mú jù láfíríkà àti gbogbo àgbáńlá yìí ló wà, àti gbogbo àgbáńlá yìí. Kódà ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àṣepè lẹ́sìn nínú ìlànà àwọn Nasara, nínú àwọn nǹkan tó jẹ́ pé àti Ethiopia yẹn ló ti pilẹ̀ wá ní. Bẹ́ẹ̀ náà ni Misra, ẹ̀sìn àwọn Nasara náà, òun náà ààyè ìtàn ńlá ni fẹ́sìn Nasara láfíríkà àti gbogbo àgbáńlá yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí wípé àwọn Rome, àwọn ní pápá tiwọn tó jẹ́ bàbá Rome, bẹ́ẹ̀ náà làwọn Misr, làwọn náà ní bàbá tiwọn náà, bàbá tiwọn náà wà. Ẹgbà kan ẹni tó jẹ́ wọ́n ń pè ní Shinoda, wọ́n máa ń pè ní bàbá Shinoda, ní bàbá tiwọn náà tó máa ń pàṣẹ fún wa. Gẹ́gẹ́ bí àwọn Eastern Europe báwọn náà ṣe ní bàbá tiwọn náà yàtọ̀ sí ti àwọn bàbá Roman Catholic, bẹ́ẹ̀ làwọn Ethiopia náà ní tiwọn náà, nítorí pé inú àwọn ibi tí ẹ̀sìn Anglikaniya tó ti ráyè wálẹ̀ mójú láyé ló wà. Ẹ̀rí pé láìpẹ́ yìí wọ́n gbé àwọn documentaries kan jáde láti ṣàfihàn wípé báwo ni àwọn bàbá ńlá wọn ní Ethiopia yẹn, àwọn Nasara àkọ́kọ́, báwo ni wọ́n máa ń ṣẹ̀sìn. Wọ́n wá ń ṣàfihàn pé kò fẹ́ yàtọ̀ sí sọ̀láàtì táwọn mùsùlùmí ṣe. Àwọn náà dúró, wọ́n rúkú, wọ́n forí kalẹ̀. Wọ́n wá ní àwọn ṣọ́ọ̀ṣì kan wà bẹ́ẹ̀ lọ́kẹ́ báwọn ṣe ń ṣẹ̀sìn wọn dò nínú àpètọ́ kò nítumọ̀ àfi kẹ́ gba Islam. Inna ad-dina 'inda Allahi al-Islam. Tẹ̀sí máa wo ní tá à ń ṣe ọjọ́ táwọn mùsùlùmí, òun kọ́ ní ògbọ́dọ̀ àlùjánnà àfi kò di mùsùlùmí o. Eléyìí jẹba torí ẹbí tí o bá dé, tí o bá ti rí mọ́ṣáláṣí, tó rí mùsùlùmí tó lè bí àjẹ́ pé bóòlù tí wàá sí wọ́n ló sì sọ láti sórí gun mẹ́rẹ̀ẹ̀rin. Ọ̀rọ̀ oríṣi méjì, ọ̀kan sọ pé ṣe sọ láti síbi tó bá wọ̀, fattaqullaha mastata'tum. Ọ̀rọ̀ kejì ni ó sì sọ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin, àsùbáà ni, ó sì kàn ságbọn awájú ẹ̀, ó sì kàn ságbọn apá òsì ẹ̀, ó sì kàn ságbọn apá ọ̀tún ẹ̀, ó sì kàn sẹ́yìn ẹ̀. Àṣà lè fẹ́ kíbílà kù láàrin mẹ́rẹ̀ẹ̀rin. Àsùbá rákà mélòó ni sọmọ pé yóò sùn ọ. Báwo wá ní sọ̀láàtù Dhuhr, Asr àti ìṣá táwọn jẹ́ mẹ́rin mẹ́rin, 4 times 4, 16, kò easy. So nítorí di eléyìí ló ṣe jẹ́ pé ojú arìn káàkiri ayé àmàrí tó. Ìgbà tí wọ́n wà ń lù rẹ̀ ọ̀ mọ́rí tuntun wà ń bẹ̀. Nísìnyí wọ́n fẹ́ ṣe sọ́lá tó ẹsẹ̀ mọ́ wá kíbla ń bì. Tó lójijì lọ bá bára rẹ̀ ní N'Djamena, N'Djamena ní Chad. Àdúgbò tí wọ́n fi ọ́ sí òun, hòtẹ́ẹ̀lì ní gbogbo àdúgbò kò sí mọ́ṣáláṣí ń bẹ̀. Gbogbo ẹni tó sì fẹ́ bi léèrè, wọ́n sá ń sọ French sí ọ ni. Ọmọ bó ṣe fẹ́ ṣe. Wọn náà tún yí English pé direction, direction, pé direction. Direction kí ni kí ló kọ́ sọ gbájá, kí ló fẹ́ mú jáde gan. So ọ ságẹ́tì nǹkan kan tó àwọn pé ń bẹ àfi kò ṣe sọ láti sórígun mẹ́rin. Ó ṣe kaba, ó tún ṣe kaba, ó tún ṣe kaba, yọrọ èyí tó bá jẹ́ kíbla ń bẹ. Torí ẹ̀ la shak Kò sí ní tó fẹ́ ṣe náà ju ọ̀kanu méjèèjì lọ. Nínú kọkàn ṣe sọ láti síbi kan pé tó yọrọ mi ń lágbàá jù báyìí, àbí kọkàn rẹ ó lè balẹ̀ sọ láti mẹ́rin. Èwo lẹ́yìn rò pọ̀ ọ̀rọ̀ gbọ̀n? Insha Allah ó sì sọ láti síbi tọkàn rẹ bá balẹ̀ sí jù. Ọlá bí o ti ṣe dá kíbílà gangan mà, aláàánú ni Allah, aláàánú ni Allah. Lẹ́yìn eléyìí, ìtọ́jú ọ̀ràn yẹn lórí wa, òun náà ní ká kọjú sí Alkaaba, ilé àbọ̀wọ̀ Alkaaba ńlọ́jọ́ ọ̀ràn yẹn lórí wa ká kọjú sí. Ṣé Kaaba gangan gangan àbí ìhà rẹ̀? Ọ̀rọ̀ oríṣi méjì. Apá kan náà olùmọ́ni Kaaba gangan náà ní ká kọjú sí. Àwọn apá kejì sọ pé rárá, ìhà rẹ̀, nítorí kò lè ṣeé ṣe fẹ́ni tó bá jìnnà sí láti rí kọjú sí gangan, ṣùgbọ́n rọrùn fún gbogbo ẹnikẹ́ni níbikíbi tó bá wà láyé láti kọjú sí ìhà rẹ̀. Tá bá sì wọ àyà àbí àwọn àyà gan tó lù wá fi sọ pé ẹ máa kọjú sí alqibla tí í ṣe Kàábà, ìhà rẹ̀ lÓlúwa sọ. Ó ní qad nara taqalluba wajhika fi as-sama' falanuwalliyannaka qiblatan tardaha fawalli wajhaka shatra al-masjid al-haram wa haythuma kuntum fawallu wujuhakum shatra. Olúwa ni máa kọ ojú rẹ sí ìhà mọ́sálásí Mẹ́kà bọ̀. Ibikíbi tẹ̀yin ọmọlẹ́yìn ànábì náà bá wà, ẹ máa kọjú yín sí ìhà mọ́sálásí Mẹ́kà bọ̀. Nítorí pé ntí ò ṣeé ṣe Allah ò ní fi pa wá láṣẹ. Tó bá fi ntí ò ní ṣeé ṣe pa wá láṣẹ, a jẹ́ wípé ọ̀làǹtà ní lè ṣe bọ̀ wá lọ́rùn. Kò sì sínú ṣẹ̀ríà yìí wípé Olúwa la nǹkan kan bọ̀ wá lọ́rùn tá a lè ṣe. Èyí tá à ń pè ní taklifun bima la yutaq, kò sínú ṣẹ̀ríà yìí. A sọ pé Rabbana wala tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Ẹrù tá a nílò rù má dìrù wa ya Rabbana, gẹ́gẹ́ bó ti ṣe dìrù àwọn ẹni tó síwájú wa. Olúwa sì ló ń gbọ́, òun gbà náà lÓlúwa tún fi sọ pé la yukallifu Allahu nafsan illa wus'aha. Ntẹ́mi kan ọba ti lérò, Olúwa ọ̀làbọ̀ lọ́rùn. Báwo ni Allah sọ pé Kàábà ni ẹ dojúkọ? A lè dojúkọ láti jìnnàjìnnà, a lè dojúkọ láti jìnnàjìnnà. Nísìbí kẹ́nìkan sọ fún ọ pé Faculty of Engineering kọjú sí láti bí, wọ́n sọ pé sí agbọ̀nbi tó wà abọ́ gangan, wọ́n ló ń gangan pé wọ́n tí ìbá pọ̀ fẹ́ pa mí, mi ní lè ṣe. Àmọ́ agbọ̀nbi tó wà, ibi tó wà nù, àmọ́ ń gangan èrí bó mo ṣe fẹ́ kọjú sóun gangan. Sọ ìyàtọ̀ tó wà láàrin mọ́ kọjú sí ìhà ibi tó wà àti òun gangan, òun gangan kò sí kọjú sí láì jẹ́ pé àrí ẹni tó wà wájú Kaaba. Naam, níbo ni wọ́n wò? Kaaba gangan ló wà wájú wọn yìí. Tó bá ti jáde kúrò nínú mọ́ṣáláṣí Mẹ́kà àbọ̀wọ́, kò lè ṣeéṣe kó kọjú sí Kaaba, sí Kaaba gangan má. Níbo ló ṣẹ́kù? Ìhà rẹ̀. Torí ẹ̀, àwọn ẹni tó sọ pé òun gangan, ọ̀rọ̀ wọn ò lè múlẹ̀ bíi tàwọn tó sọ wípé ìhà rẹ̀, nítorí gbólóhùn tó lù wá fi bá wa sọ̀rọ̀ gan ni kí ni ìhà mọ́ṣáláṣí Mẹ́kà bọ̀. Olúwa gan ò tiẹ̀ sọ pé ẹ̀yin tẹ́ ẹ̀ sí nínú mọ́ṣáláṣí ọ̀hún, Kàábà ní kẹ́ ẹ kọjú sí. Ẹgbẹ́ bó ló wá ti ṣe sọ, qad nara taqalluba wajhika, qad nara taqalluba wajhika fi as-sama' falanuwalliyannaka qiblatan tardaha fawalli wajhaka Shatra al-masjid al-haram, masjid al-haram, kìí ṣe al-bayt al-haram. Máa kọ ojú rẹ sí ìhà mọ́sálásí àbọ̀wọ̀ náà, ìyẹn ni mọ́sálásí tó yípo Kaaba. Torí pé ńgbà tó lù wá ń pa nábì láṣẹ yẹn, ń bọ̀ la nábì wa al-Madina, ibi tó yíká Kaaba, tó yí Kaaba po lolúwa ní ká máa dojúkọ. Òun gan alára a lè róhun pàápàá dojúkọ àfi ìhà rẹ̀. Tó ń tó rọrùn lolúwa máa fi pa àwọn ẹ̀dá láṣẹ. Ìdí nu tó fi jẹ́ pé tó o bá ṣẹ̀ sófin rẹ̀, ọ wà nípò ẹni tó lè fìyà jẹ ọ́, torí pé gbogbo ohun tó lè mú kí n tó fi pọ́ láṣẹ kó ṣeé ṣe ló ti ṣe fún ọ. Ìgbà tó wá kọ̀ láti ṣe tó fi pọ́ láṣẹ, àjẹ́ pé tó bá fìyà jẹ ọ́, ò láwàwí. Àní ìṣọ́ ni ká máa ṣe salawatul khams. Wọ́n á sọ pé, ah, ya Rabb, ẹ forí jì mí ni o, because actually sọláàtì márùn yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Gbogbo àwọn tẹ́rí tí ó sọ̀rọ̀ ojú ní tiwọn o, márùn yẹn ti pọ̀ jù because ah, rákà 17 ó ti pọ̀ jù. Ah, ó rí sọ, wàláhì ó rí sọ. Gbogbo wa sọ pé kò pọ̀ jù, kò pọ̀ jù rárá rárá. À ń ṣe, à ń bẹ Allah kó gbà lọ́dọ̀ alẹ́ sìn. Olúwa ti dínkù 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 láti 50, ó fi kù 5. Ọwọ́ alọ́pọ̀ jù, sí kí wọ́n pa gbogbo ẹ̀rẹ́ ni? Eléyìí túmọ̀ sí wípé ntó ò lè rù, Allah ò dìrò. Ìgbà tó 150 ń ga lè rù, ṣùgbọ́n torí àánú rẹ̀ pọ̀ ló ṣe dínkù sí 5. Wọ́n tún wá sọ pé 5 gan ó ti pọ̀ jù, àjẹ́ pé ká kúkú mẹ́sẹ̀sì máa ní. Eléyìí túmọ̀ sí wípé ntẹ́ bá lè ṣe lolúwa máa ń pè kẹ́ ẹ ṣe. Dákun, ronú nìsín, mú nǹkan ẹyọ kan wá nínú tí Islam ní ká ṣe tó ju agbára wa lọ, mú wa. Kò sí nǹkan ẹyọ kan báyìí tí Islam ní ká ṣe tó ju agbára wa lọ. A jẹ́ pé gbogbo ẹni tí wọ́n ń fẹ̀sìn ṣeré, gbogbo nítorí wa ní ká ṣe kìí ṣe òní òròjọ́ tó bá di lọ́la gbẹ̀ndà òkèèyà. Kò sí nǹkan ẹyọ kan báyìí tí Allah ní ká ṣe tó ju agbára wa lọ. Ìdí abájọ ó ní pé ìgbà tí wọ́n sọ pé lè ju agbára rẹ lọ, lè ju agbára rẹ lọ, lè ju agbára rẹ lọ, tí mùsùlùmí bá jẹ́ 10, a lè rí ẹyọ kan nínú àwọn mẹ́wẹ̀ẹ̀wá tí ń sọ tó ń sọ, kò lè pé ẹyọ kan tán. Èèyàn mẹ́sàn-án yòókù wọn ò sọ pé ju agbára lọ, wọ́n sì ń ṣe. Ó túmọ̀ sí pé aláìfẹ́ kan ṣe ni wọ́n. Eléyìí túmọ̀ sí wípé Olúwa ẹlẹ́dàá wa kọ̀láńtà lè ṣe bọ̀ wá lọ́rùn. Ìhà mọ́ṣáláṣí Mẹ́kà bọ̀wọ̀ ilẹ̀ ìtọ́ dọ́gba jù, kìí ṣe Kàábà gangan, nítorí ká lè dojúkọ Kàábà gangan àfi ká wà wájú Kàábà gangan. Iye èèyàn tí ń ṣe sọ̀lẹ́ à tí wọ́n láǹfààní àti máa rí Kàábà gangan nígbà tí wọ́n bá ń ṣe sọ̀lẹ́ à sí iye èèyàn tí ń ṣe sọ̀lẹ́ à tí wọn ò láǹfààní láti rí Kàábà gangan, èwo lẹ́yìn rò pọ́pọ́ jù? Náà àwọn tí ò rí, ṣé ìtì ẹ̀ ń bẹ́nu tá a lè wò síra wọn wípé ta lọ́pọ̀ jù? Afọ́jú gan dààmú pé àwọn ẹni tí ò rí Kàábà ìlọ́pọ̀ ọ̀nà lọ́pọ̀ ọ̀nà lọ́pọ̀ ọ̀nà lọ́pọ̀ àìníye ni wọ́n sẹ́ni tí ń rí Kàábà. Torí ẹ̀ làwọn olùmọ̀ ṣe sọ̀rọ̀ yìí. Wọ́n ní nígbà tí Mẹ́kà bá kún, táwọn alálàájì wá, àbí Ramadan náà ló kó àwọn èèyàn wá wípé àwọn fẹ́ wá ṣe al-i'tikaf ní mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀. Sẹ́mọ̀kẹ́ nígbà yẹn ẹni tí ń wá Kàábà wọ́n ti póríṣi méjì. Àwọn ẹni tí ń gbèlù, kò bá àjọ màlúù, kò bá àjájòjì tí ń gbèlù, àtàwọn àjòjì tó wá nítorí pé wọ́n wá ṣẹ̀sìn. Ta lẹni tó yẹ kó jàǹfààní Kàábà jù nígbà náà?
Náà àlejò ní táwọn olùmọ̀sọ̀nù, àlejò ló yẹ kó jàǹfààní Kàábà jù nígbà náà. Torí kíni? Torí Kàábà ò sí lù wọn, Kàábà ò sí níbi tí wọ́n ń gbé. Ọ̀wọ́ ibi tí Kàábà wà náà nì tí àwa tá à ń gbé lù, tá a bá wá fún àlejò láǹfààní káwọn náà ṣàǹfààní lára bíbẹ wọn ní Mẹ́kà ní ìsìn, tó jẹ́ pé a mú gbogbo ẹ̀ fún mọ́ wọn pínpín ní àfààyè gbà wọ́n, wọ́n láǹfààní àti ṣe tọ́wáf, wọ́n láǹfààní àti máa ṣe tọ́wáf fún gbogbo gbà. Àjẹkó ní màtàrà ẹni nìkan láyà, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ìdí nì tó fi jẹ́ pé ó yẹ ká fàyè gba àwọn àlejò. Táwọn bá ti lọ, wọn ò lè gbé Kàábà lọ, Kàábà sì ń bẹ fáwa. Torí wọn sọ pé tẹ bá ti wọ mọ́ṣáláṣí, ẹ̀yin tẹ jálejò, kí ẹ máa ṣe tọ́wáfù gbogbo gbà láti ṣe tahiyyatul masjid. Ẹ pààrà lẹ́ẹ̀méje kí ẹ tó ṣe náfìlà rákà méjì. Ṣùgbọ́n ẹni tí ń gbé Mẹ́kà àbọ̀mọ Mẹ́kà tó ń bá wá sí mọ́ṣáláṣí Kàábà yẹn, kó wọn máa ṣe rákà méjì tahiyyatan lil masjid, kò bùkátà kó ṣe tawaf tahiyyatan lil masjid. Mo rò pé yé wa, kó fi lè bá a fún àwọn àlejò láǹfààní, kí wọ́n lè láǹfààní àti jẹ́ pé àwọn náà rí àwọn tọ̀wáàfù yẹn sí rọrùn. Àmọ́ ìgbà tó bá pa bá fúnlẹ̀ mọ́ wọn, àwọn náà fúnlẹ̀ mọ́ wa, àwọn ò ní gbà. Táwọn náà bá láàní gbọ́, àwa ni wọ́n padà sú, nítorí pé tó gbà wọ́n wà nù, wọn ò sì ní gbà kẹ́nìkan dí àwọn lọ́nà rẹ̀. Sọ ẹ̀yin ayé gbà yín 24 hours nígbà tí wọ́n bá lọ láti máa wá sí tọ́wáfù. Táwọn ní ìsìn ọwọ́ àsìkò tí wọ́n nínú. Torí ẹ̀ ni ló ṣe jẹ́ wípé ètò tí ìjọba Saudi ti ń lò nìsín, wọ́n fẹ́ pẹ́ òfin yìí, wọ́n fẹ́ pẹ́ la díẹ̀ nípa pé wọ́n sọ pé ẹni tí kò bá ti máa ṣe tọ̀wáàfù pòǹfẹ́ ṣe umra, wọ́n àgbà kó ṣe tọ̀wáàfù nísàlẹ̀. Torí ẹ̀ wọ́n rí kó gbàsọ ìhram wọ̀, wọ́n lọ láǹfààní àti ṣe tọ̀wáàfù nísàlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá gbé aṣọ ìhram wọ̀ tẹ́ fẹ́ ṣe tọ̀wáàfù, á lè díẹ̀ nìkankan lọ́nà láti ṣẹ̀sùn, ẹ̀yin ẹ bọ́ sókè. Sọ̀sùnmọ́kẹ́ lókè yẹn kó tó sì pààrẹ̀ ẹyọ kan, tí àyè bá gba ẹni tó wà ńlẹ̀, ó ti parí méjèèjì. Tọ́ eléyìí túmọ̀ sí pé ẹ gba àwọn ẹni tí àwọn fẹ́ ṣe umra láàyè. Nítorí súnmọ́ onípè tó pọ̀ jù nínú wọn àlejò ni wọn. Ẹ jẹ́ kí wọ́n láǹfààní láti ṣe umra wọn ní rọrùn. Ẹ mẹ́jọ jẹ́ pẹ́yìn ilé ẹ jẹ́ kí umra yẹn kó má rọrùn fún wa, nítorí pé tẹ́ ẹ bá jẹ́ kí umra yẹn rọrùn fún wa, kò sáǹfààní tẹ́yìn náà fẹ́ mú bẹ́ẹ̀, kò sáǹfààní tẹ́yìn náà fẹ́ mú bẹ́ẹ̀. Ó sì yẹ kí mùsùlùmí kó láàánú mùsùlùmí ọmọ ẹ̀yà rẹ̀. So kése pé wọn ò fẹ́ kẹ́nìkan kan ṣẹ̀sìn, wọn ò sì fẹ́ kẹ́nìkan kan ṣẹ̀sìn. Tí wọn bá fẹ́ kẹ́nìkan kan ṣẹ̀sìn, wọn ò ní fún wọn ní visa. Tí wọn bá fẹ́ kẹ́nìkan kan ṣẹ̀sìn, bẹ́ẹ̀ sì ń sọ̀kalẹ̀ wọn máa kó yín. Wọ́n ṣe bẹ́ẹ̀, wàláhì wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n fẹ́ràn àwọn àlejò tí wọ́n wá ṣẹ̀sìn. Kódà tí wọ́n máa ń pè wọ́n ní buyufur Rahman, àwọn àlejò Allah, àwọn àlejò Allah. Ṣùgbọ́n nǹkan tó kàn fẹ́ ṣe ni pé kán fètò sí lọ́nà tí ò ní jẹ́ gbogbo gbà là ń fúnra wa. Àwọn ẹnìkan ṣẹ̀ṣẹ̀ dé ni, umra ni wọ́n fẹ́ ṣe, wọ́n ti wàá lù tọ́sẹ̀ kan, ojoojúmọ́ ló ń ṣe tọ́wáfù. Àwọn eléyìí ò tí ì ṣe kan. Tó má gbọ́ láyè gbogbo ojoojúmọ́ gbogbo ojoojúmọ́, ò ní jẹ́ káwọn orí tí wọ́n ṣe rọrùn. Àwọn náà tó oyè tó jẹun, àwọn náà ń bọ̀ wá jẹ. Tó bá ti parí umra wọn ní ìsìn, tí wọn káwọn bọ̀ sínú aṣọ wọn tí wọ́n máa wọ̀, àwọn náà ti dá wọn mọ̀. Táwọn náà bá tún dé lọ́la, àfi káwọn náà lọ òkè, a tún fún àlejò tuntun àfúnláyè. Tó èrò wọn nù, kìí ṣe kí wọ́n fúnlẹ̀ mẹ́nikẹ́ni, wọn àdínà mẹ́nikẹ́ni. Ìdùnnú wọn òun náà ní káwọn èèyàn máa wá. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọba tó jẹ́ ọba Saudiya kò ní máa jẹ́ orúkọ ọ̀nàgíjẹ́ Khadimul Haramain Sharifain, olùṣiṣẹ́ sin mọ́sálásí Mẹ́kà bọ̀wọ̀ àti ti Madina. Àgbà tí gbogbo àwọn ọba àwọn máa jẹ́ Jalalatul Malik, àbí òye wa, ọba tó gbọ̀ngbọ̀n. So àwọn pé nǹkan àwọn fẹ́ kọ́ ọmọ pé àwọn ni Khadimul Haramain Sharifain, ẹni tí wọ́n máa ṣiṣẹ́ sin haramu Mẹ́kà àti haramu ti Al-Madina. So eléyìí wọn àdínà mẹ́nikẹ́ni, wọn sì ní kọ́ mọ́ àṣẹ umra rẹ̀, àmọ́ wọn náà má dínà mẹ́nìkan, má jọ ní màtara rẹ̀ nìkan. Ó rí i pé ńgbà tí wọn náà fi ń ṣe tọ̀wáàfù eléyìí tó jẹ́ ti umra rẹ̀, ìrọ̀rùn gidi lọ́ọ̀bá pàdé mbẹ̀, torí àwọn arú rẹ̀ irú rẹ̀ táwọn náà ń ṣe umra, àwọn nìkan lẹ́jọ́ wà ń sàlẹ̀. Ó mú kí ìrọ̀rùn kó dé bá yàtọ̀ sí bó ti ṣe wà tẹ́lẹ̀, tẹ́pẹ́ gbogbo wa náà ni, àtẹni tó ti wà ń lù tipẹ́, àtẹni tó jẹ́ pé ń gbèlù, àtàwa tá a ti dé tipẹ́, àtẹni tó ẹsẹ̀ dé. Ọtẹ̀mí ó gún mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀mí sì tún ṣòfò nítorí pé a ní agbára jura wa lọ. Àwọn èèyàn wà tó jẹ́ pé tó ń ti bí ó ṣe jẹ́ pé ibi tátẹ́gùn ti lè máa fẹ́ lù wá ni, àmì ẹ̀mọ́ kóòrùn máa mú bẹ́ẹ̀ gan. Ẹlòmíì ibi tí ìyá èèyàn bá ti há ma, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni ó gbẹ́mìí mì. Tọ́ ká lè bá dín àwọn èèyàn ń ṣubú wọn ń ṣaláìsí bẹ́ẹ̀, ká lè dínkù dandan dandan. Àwọn náà máa ronú àìmọye oríṣiríṣi nǹkan ni wọ́n ti rò ipa lè ṣe àlè ṣe títọ̀ wá fún yóò fi rọrùn, kó sí kò lè ṣeé ṣe. Bí àpèjúwe nìsín, lẹ́rìí pọ́kùnrin lúpọ̀ mọ́ obìnrin, gbogbo ìyànjú wọn ti gbà láyè, tọkùnrin ò ní gbà bí tóbìnrin gbà, tóbìnrin ò ní gbà, kò ṣeé ṣe, kò ṣeé ṣe, nítorí pé tá a bá bẹ̀rẹ̀ tọ́wáf, gbogbo aláwa síbi tí alhajarul aswad wà. Bóòlù àti wàá fẹ́ ṣe pé tọkùnrin ní tóbìnrin ní, kò lè ṣeé ṣe. Tó bá sì ṣe tọ́wáf, á lè pín àyè yìí o sí àyè yìí o, àwọn obìnrin nìkan ni, àwọn ọkùnrin bí báyìí. Ọkùnrin ó fẹ́ jáde, yóò kọlu obìnrin àbí òní kọlu? Tó bá sì jẹ́ pé táwọn obìnrin wọ́n fi sínú, àwọn náà fẹ́ jáde, wọ́n kọlu ọkùnrin àbí òní kọlu wọn? Wọ́n kọlu wọn. Torí ẹ̀ mẹ́sì ṣe ń ṣe láti ayé ànábì nù sallallahu alaihi wasallam. Dábàá wá pé lónìí ló di pé ibi tọkùnrin ti ń ṣe tọ́wáf lobìnrin náà ń ṣe tọ́wáf, nítorí ṣẹ́kù ní kálukọ́ bẹ̀rù Allah. Má ṣe tọ́wáf kọ́ lọ dó lẹ́yìn obìnrin nígbà tí èsì pọ̀ gbádùn. Obìnrin náà sì gbọ́dọ̀ máa ṣe tọ́wáf kó dúró lẹ́yìn ọkùnrin. Yóò gbìyànjú bí agbára rẹ̀ bá ṣe mọ láti rí pé ibi táwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ wà iná ló ń dúró sí. Ọkùnrin náà ó gbìyànjú pé ibi tí àwọn ọkùnrin ẹgbẹ́ rẹ̀ wà ló dúró sí. Ibi tó wá pè fún béèrè ẹni tó bá mú ìyàwó rẹ̀ lọ, àbọ̀mọ rẹ̀ àbí màmá rẹ̀. Tó ó múra gidigidi, ó múra gidigidi, nítorí pé ìwọ nísìnyí ò ní fẹ́ rọ́ọ̀lù àwọn obìnrin olóbìnrin, ó sì ní fẹ́ kọkùnrin ọlọ́kùnrin rọ́ọ̀lù ìyàwó rẹ̀. Kì í ṣe pé ẹni tó rọ́ọ̀lù ọ̀nà máa máa o, torí gbogbo yẹn náà ń bẹ̀rù Allah. Ìgbà míì wọ́n tí o náà ní kásá ti bẹ̀rù Allah bá a ṣe lágbára mọ́. Wọ́n mẹ́jọ pé ibi tá a ti fẹ́ sọ ẹrù ẹ̀ṣẹ̀ wa kalẹ̀ ni wọ́n tún ti tà mí rù. Kó lu akọ́sàánù wa. فقبلة أهل المغرب إلى المشرق وبالعكس. Wọ́n ní ajẹ́ pé àwọn ẹni tó ń gbé al-Maghrib, ibùwọ̀ oòrùn, Africa, Europe, America, gbogbo àwọn tó wà báyìí sí Mecca, níbo ni kíbla wa? Al-Mashriq, ibùlà oòrùn ni kíbla àwa tá a wà ní ibùwọ̀ oòrùn sí Mẹ́kà. A jẹ́ pé ibùlà oòrùn ní kíbla wa, ibi tí Mẹ́kà wà sí wa ni. Kì í ṣe Nàìjíríà lásán, gbogbo Áfíríkà, bẹ́ẹ̀ ni Europe, bẹ́ẹ̀ náà l'Amẹ́ríkà, gbogbo Canada, gbogbo àwọn South America, Brazil, Argentina, Ecuador àti gbogbo àwọn kọ́ńtìrì báyẹn tó fi dé Haiti, Gbogbo àwọn wọ̀nyẹn, àwọn náà kọjú sí ìbùlà oòrùn. Bẹ́ẹ̀ làtòdìjẹ ìyẹn ni pé àwọn ahlul mashriq, àwọn ẹni táwọn wà ní bùlà oòrùn, ìlú wọn wà ní bùlà oòrùn sí Mẹ́kà, bíi China, Indonesia, Malaysia, Sri Lanka, Pana, wọ́n ti pè Burma, Bangladesh, Philippines, gbogbo àwọn ìlú báwọn gbọ́dọ̀ àwọn máa kọjú sí ìbùwọ̀ oòrùn, torí pé ìbùwọ̀ oòrùn ní Mẹ́kà wà sí wọn. Àwọn wà ní bùlọ̀ oòrùn sí Mẹ́kà, opposite ní Mẹ́kà wà sí wọn. Yẹn kí Mẹ́kà wà láàrin àwọn táwọn wà báyìí, á kọjú sí báyìí, àwọn tó wà lọ́hùn, àwọn kọjú sí báyìí. So bẹ́ẹ̀ ni wọ́n wá sọ pé níṣìí tó bá pé Andalus, irú bàbá tó kọ tírà yìí, Ibn Juzay, àwọn wà ní Andalus tá à ń pè ní Spain lónìí. Àwọn náà ìdájọ́ wọn bíi Nàìjíríà ni, torí gbogbo Spain, Europe yẹn náà, àwọn náà wà ní ibùwọ̀ oòrùn sí Mẹ́kà. Ajẹ́pẹ́ tí wọ́n bá kọjú sí Alqibla, wọ́n kọjú sí ìbùlà oòrùn. Tó bá wá jẹ́ pé Madina la wà àbí Asham, àwọn tó wà ní Madina àti Asham, Alqibla tí wọ́n lọ wà ní Mizabul Kaaba. Mizabul Kaaba, ẹnu ọ̀sọ̀rọ̀ tí ń bẹ lára Kaaba. Ẹ̀yìn ò rí nísìnyìí, kìí ṣe dandan kọ́ lọ lùkà nísìnyí tó fi dààmú. Nísìnyí ó rí wọ́n fi hàn kójú rọ̀ Mẹ́kà, òjò tó wá rọ̀ yẹn, wọ́n wá rí kìnnìkan lára Kaaba pípẹ́ lómi ti ń dájú. Ọ̀sọ̀rọ̀ yẹn, ọ̀sọ̀rọ̀ kìí ṣe pé wọ́n kàn fi dára sára Kaaba bó ti ṣe wà láti pilẹ̀, àwọn kan dára sí báyé ṣe lọ wájú tó ni, àmọ́ ibi tó wà náà ni ó wà. So ẹnu ọ̀sọ̀rọ̀ wọ́n tún fi ń dá kíbílà mà fún lómi wípé ibi tí àwọn sẹ́ẹ̀tì láti lu wọn ọ̀sọ̀rọ̀ ni. Torí àwọn sọ pé kíbílà al-Madina tiẹ̀ àti Sham àti Andalus, ibi ọ̀sọ̀rọ̀ ara Kaaba ni. Báwo láti wá mọ̀? Wọ́n ní tí ń bẹ láàrin ìbùlà ọ̀rùn àti gúúsù, tí ń bẹ láàrin ìbùlà ọ̀rùn àti gúúsù, ọ̀sọ̀rọ̀ wà ń bẹ. Ó túmọ̀ sí pé a sọ pé ní Madina, ibi táwọn à ń kọjú sí ni gúúsù, gúúsù là ń kọjú sí ní Madina, nítorí pé ibi tí Madina wà sí Mẹ́kà, àríwá ni. Mẹ́kà wá wà ní gúúsù, torí rẹ̀ kíbla ní Madina gúúsù ni. Tọ́ àtọ̀rọ̀ oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kíbla lùkan, kíbla lómi, kíbla lùkan, kíbla lómi. Tọ́ wọ́n ní gbà mí nínú nǹkan tí a fi máa ń ma alqibla, òun náà ni níbo ni òjìji ti bẹ̀rẹ̀, níbo lòjìji ti bẹ̀rẹ̀ sí ní lékún sí ní àtìgbà tóòrùn ti yẹ̀tàrí, agbọn abo ni òjìji ń pọ̀ sí, wọ́n máa fi ń dá kíbla mọ̀. Tó bá jẹ́ lálẹ́ ni, wọ́n tún máa ń lo ìràwọ̀ àbí òṣùpá láti fi dá alqibla mọ̀. Wọ́n nítorí pé etí méjèèjì òṣùpá nígbà tó ṣùpá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó máa ń kọjú sí ìbùlà oòrùn.
Oṣù tó ṣẹ̀ṣẹ̀ yọ etí rẹ̀ méjèèjì nígbà tó ṣẹ̀ṣẹ̀ lé ní máa ń kọjú sí ìbùlà oòrùn. Tóṣù bá wá ń parí lọ, sẹ́mi pé bí òṣùpá bó ti ṣe mọ́ wà kékeré nígbà tó kọ́ yọ, yóò tún padà di kékeré náà nígbà tó ṣù bá ń tán. Ẹ máa wo etí rẹ̀ méjèèjì ń tó ṣù bá ń tán, wọ́n ní máa ń kọjú sí ibùwọ̀ oòrùn. Nígbà tó kọ́kọ́ yọ, yóò kọjú sí ìbùlà. Ìgbà tí máa ń tán, yóò kọjú sí ibùwọ̀ oòrùn. Wọ́n ní wọ́n tún máa fi léyìn náà, wọ́n máa fi dá kíbílà mọ̀. Nígbà tó ṣùgbọ́n wá wà láàrin, tó bá dá méjì, wọ́n ní ní òru àkọ́kọ́ nígbà tó kọ́ dá méjì, yóò fì sí bùlà oòrùn jù. Ní ìgbẹ̀yìn àárín oṣù yún, yóò fì sí bùwọ̀ oòrùn. Wọ́n nígbà míì àwọn òkè tó wà nílùú àti bátẹ́gùn ṣe ń fẹ́, wọ́n máa fi dá kíbílà mọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí pé béèrè tá à ń béèrè ní kí bó làwọn bàbá yẹn, àwọn bàbá yẹn ni wọ́n ń ṣàlàyé lónìí pé àwọn bàbá yẹn ò ní compact, ṣùgbọ́n wọ́n láwọn oríṣiríṣi ọ̀nà táwọn náà fi ń dá alqibla mọ̀. Torí ẹ̀ náà la sọ pé èyí tán ṣàṣìṣe ọ̀pọ̀ bí èyí tí wọ́n rí ṣe. Tó bá sì sọ pé yànjú ni, ó ṣeé ṣe ká ṣe déédéé, ó sì ṣeé ṣe ká ṣàṣìṣe. Wọ́n lẹ́nu tó bá wá ṣe sọ́lá tó wá hàn sí ọ pé gaskiya ibi tó kọjú sí ìsàlùkìbìlà ọ̀sà ṣiṣẹ́ bó láti ṣẹṣẹ, ó tún sọ láti ṣe ni lópin ìgbà tákòókò sọ láti ọba tì lọ. Eléyìí lè tọ́ gbajúgbajà jù ní madhabul malikiya. Ó túmọ̀ sí pé tásìkò bá ti lọ, àsìkò sọ láti ti lọ mọ́ ọ lọ́wọ́, ò ní tún ṣe. Ọ̀rọ̀ kejì tí wọ́n wà tí Sahnun tó ń sọ, ó ló tún ṣe láíláí. Gbàtó ti hàn pọ̀ kọjú sálùkébìlà láíláí lọ́sàn padà. Ètò dọ́gba òní pé insha Allah, nígbà tó ṣe pé ńgbà tó kọjú síbẹ̀ náà kìí sì fẹ́nu lọ tẹ̀lé, ìyànjú lọ gbà, abẹ́nìkan lọ sọ fún ọ. Torí pé bákan mẹ́ta la wí nínú kọjọ́ dájú Mákà àbí masalasi anabi sallallahu alaihi wasallam, àbó gbìyànjú àbí o ò lè gbìyànjú, ẹnìkan ló sọ fún ọ. Tí ìbá ti ṣe pé ọkàn pé mi ò ṣe bẹ́ẹ̀, ọbọ̀sí kọ̀bọ́sí ọbọ̀sí kọ̀bọ́sí okó sí gà ọ́. Àmọ́ tó bá gbìyànjú lọ gbà, ẹnìkan ló sọ fún ọ, ọ wá padà hàn pàṣẹṣe ní insha Allah kò sí wàhálà. Fa aynama tuwallu fa thamma wajhullah. Insha Allah, nígbà tó ti jẹ́ pé ìyànjú lọ gbà, abẹ́nìkan ló sọ fún ọ, kó tó wá hàn pé kò rí bẹ́ẹ̀, kò sí wàhálà. Eléyìí jẹ́ ibi tá a fẹ́ dúró lónìí. Ó túmọ̀ sí pé inú Islam ló ti lè gbọ́ gbogbo orú ọ̀rọ̀ báyìí. Ó lè gbọ́ ń bò mí, ó lè gbọ́ ń bò mí, mo pè ọ́ níjà, ó lè gbọ́ ń bò mí. Torí pé ń bò mí, ń bò wọ́n kọjú sí tí wọ́n kọjú. Mo ń bi ọ́ léèrè, bó wọ́n kọjú sí wọn kọjú. Ó rí i pé lẹ́sìn mi ní ìsìn ìgbà. Ẹ dákun, ń bo ní kíbla? Kíbla báwo? Nínú ilé gan, nínú ilé gan tí wọ́n ti láwọn ń ṣẹ̀sìn, ẹ rí i pé wọ́n lè pa àwọn kan get together ni, àwọn kan kọjú bá àwọn kan kọjú, àwọn kan kọjú, àwọn kan kọjú. Sáwọlẹ́lá ní mọ́ṣáláṣí, gbogbo wa ń kọ́ bó la kọjú sí alqibla. Kò sígbà láyè fẹ́ nìkankan láti kọjú síbòmí nígbà tá ìṣe ṣíà. Àwọn ṣíà nu sọ láti tiwọn, nígbà tí ètò ẹ̀sìn sọ láti làwọn ń sè sọ láti wọn, àwọn gba àwọn kan lè get together. Àwọn eléyìí àsọ̀rọ̀ tiwọn nínú Islam. Ẹ̀rí pa kọ̀kọ́ tó bá fẹ́ kọ́ mọ́ṣáláṣí, àkọ́kọ́ níta kọ̀kọ́ sí láyé ni pé níbo ni ọjà kíbla. Inú wo dùn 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 nígbà míì, ìgbà míì inú wo ní dùn lọ títí lórí bọ́rọ̀ àlùkíbla yẹn ṣe jẹ́. Ìdí abájọ, ilẹ̀ tá a ní báàlùkíbla ṣe wà, tá a bá yí mọ́ṣáláṣí kó ṣe déédéé àlùkíbla, àyè wà. Nígbà táwọn bricklayer tán pẹ́gì lẹ̀, bàtà yẹn sọ fún ọ pé àlùkíbla ni, bá a sì ṣe fẹ́ kí mọ́ṣáláṣí ó tóbi tó, kì í ṣe gbogbo ilẹ̀ náà ló lè gba kí mọ́ṣáláṣí ó yínú ẹ̀.
Torí pé omi lè yí débì kan kí mọ́ṣáláṣí ó gé dànù kọ́ má ṣe sọ. Àmọ́ lẹ́tà ní masha Allah, ọgbà pé mọ́ṣáláṣí lè yí, inú owó dùn dùn dùn, torí pé ká ti ṣe ní kíkọ́ láti pilẹ̀ kọ́kọ́jú sálùkíbílà ó pé àwa gan jùkọ́ jẹ́ pé ńgbà tá a kọ́ tán làwọn ń darí tiles, là ń darí ẹ̀yà ọ̀dà kan ọ̀dà báwò, kí la fẹ́ fọ̀dà sí? Àbí ẹni jojúmọ́ lẹ́ẹ̀máa yí sẹ́wọ́n pé jojúmọ́ kìí ṣe jojúmọ́ ni bàbá tọmọ bíi tẹ́ yìí lọ́wọ́ à ń bẹ̀. Torí de eléyìí kó ti jẹ́ pé mọ́ṣáláṣí gan láti rí yí, ìwọ́ tó ọwọ́ bẹ òní mọ̀, wọ́n ò ní mọ̀ pé mọ́ṣáláṣí wọn yí, wọ́n kàn máa wò kó straight ni. Ṣùgbọ́n àwọn ẹni tán kọ́ àwọn mọ̀ pé kò wá straight. Tábàárí lẹ́yìn ṣe ló ti dáa jù, tábà wá rí ṣe lọ́kàn irú táìsì báyìí, á fi táìsì ṣàpèjúwe fẹ́ni tí bá ń ṣe sọ láti ń bẹ̀ pé bó ti ṣe kọjú ni. Ẹ sì rí i pé àwọn mọ́ṣáláṣí náà tún wà tán ti pẹ́ pẹ́pẹ́ tẹ́lẹ̀, ibi tí wọ́n kọjú sí wọn kọjú síbẹ̀ mọ́. Alhamdulillah, àǹfààní wípé àwọn èèyàn ń yí padà, adúpẹ́ fún Allah sí dáadáa, wọn ò sì jẹ́ kágídí ọba tàwọn jẹ́ ni. Ó sì tún túmọ̀ sí pé ẹni tó ṣàlàyé fún wọn gan, òun náà fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ̀rí pátá àwọn bàbá bàbá àtàwọn ọ̀dọ́ ẹnu wọn sì kò ó pé ńgbà tó ti hàn páǹsá àṣìṣe ni, ẹja kọjú síbi tí wọ́n pè lálùkìbìlà. Àwọn náà wà lè fàbéèrè yọ ọ́ nígbà tí ẹ sọ pé ibi táwọn kọjú sí tẹ́lẹ̀ kọ́ lálùkìbìlà, a ti ṣe bí 20 ọdún náà fi ń kọjú síbẹ̀ ṣe sọ̀lá, kí ni ó ṣẹlẹ̀ sí àwọn sọ̀láàtì tí a ti fàṣìṣe kọjú síbi tí ó yẹ? Aláforíjì ni Allah. Wọ́n dá àwọn bàbá bàbá wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn ìmáàmù wa gbogbo táwọn náà ti kọjú síbẹ̀ tí wọ́n ti kú, à ń bẹ Allah kó ṣàmójúkúrò fáwọn náà. So ẹ máa tẹ́ bá fẹ́ tún nǹkan ṣe, ahọ́n pẹ̀lẹ́ tẹ́ fi lè bá àwọn èèyàn sọ̀rọ̀ tí wọ́n fi gbọ́, torí pé oríire tiẹ̀ náà ní kó gbà, kìí ṣe pé tó bá bàjẹ́, tó bá dàrú kátúká, eléyìí kò sí nínú ọ̀nà tí èèyàn máa fi pèèyàn sídìí kó ṣàtúnṣe àṣìṣe tí bá ń ṣe. Abẹ́ Allah azza wa jal kó tún wá ṣe níbi tá a kù sí, kó ràn wá lọ lọ́nà kọ́nà, kó túbọ̀ gbé ẹ̀sìn Islam ga. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ìbéèrè ẹyọ kan àbí méjì náà. Ẹn tó bá yẹ pé ibìkan ga ju ibìkan lọ, àfi ká wá bá sí lẹ́vù rẹ̀, nítorí pé tá a bá lẹ́vù rẹ̀, ó ṣeé ṣe kẹ́yẹ́ pé gíga tí àyè kan ga yóò máa kó bá sọ láti àwọn èèyàn lọ́nà wò. Níṣìí tó bá yẹ pé àyè máàmù ló ga ju tàwọn máàmù lọ, àfẹ́. Tó bá yẹ pé àyè máàmù náà ló ga ju ti máàmù lọ, ó léwu, nítorí bó tilẹ̀ jẹ́ pọ́tọ́ kí máàmù ó dúró sáyè tó ga ju ti ìmáàmù lọ, ṣùgbọ́n náà gbọ́dọ̀ kíyè sáníyàn rẹ̀ pẹ̀lú ìdúró láyè rẹ̀. Tó bá yẹ pé ìgbéraga ni ló mú dúró ń bẹ̀, sọ láti rẹ̀ bàjẹ́. Àmọ́ ibi táyè kù sí ni, mi ń fi jọra mi lójú, mi ń fi ṣègbéraga, kò sí wàhálà mi. Ṣé gbogbo èèyàn ni ọ̀dà mi? Torí rẹ̀ afẹ́ kí mọ́ṣáláṣí kó dọ́gba náà. Lẹ́yìn náà rọrùn, ẹnu ká kó fílìn síbẹ̀ ni tí gbogbo ẹ̀ ó fi dọ́gba náà. Kò sílẹ̀ tó ń kọ́lé sí láyé tẹ́ ẹ̀ ní sábà fẹ́ bárù rẹ̀ pàdé pé kò lẹ́vù, ibìkan ga ju ibìkan lọ náà ni. Àwọn ibi tí gbogbo ẹ lẹ́vù dọ́gba pọ̀pọ̀ ẹ̀rì náà ni wọ́n fi máa ń bùkátà pẹ̀ láti ṣe fílìn náà. Alaikum salaam.
Tí àwọn ti ń ta ọjà, ike ẹgbẹ́ kan ni àwọn ike náà máa ike yẹn máa pọ̀ sí. So that's the place náà wọ́n fi máa ń sọ̀rọ̀ àti wọ́n.
Ẹran ní máa tọ̀ sí.
Nínú inú ike tí wọ́n máa ń tọ̀ sí ní ẹ̀gbẹ́ kan ṣọ́ọ̀bù wọn. So ibi ẹgbẹ́ kejì ni wọ́n máa ń sọ̀rọ̀ àwọn
Àwọn tó bá ti jẹ́ pé tọ́wọ́ àmì tán ti ń ṣe sọ̀lá, kò sí wàhálà. Àmọ́ kò sí ẹni tó ní kí ẹ máa ṣe sọ̀lá tí ń ṣọ́ọ̀pù ṣọ́ọ̀pù báwò.
Sọkùnrin ní àbóbìnrin? Àwọn obìnrin ilé rẹ̀ wọ́n ti ní kó máa ṣe sọ̀láàtì wà tó wá sọ ṣọ́ọ̀pù di ilé báyìí. Àbí òye wa? Náà torí kọ́ mẹ́rin kó à ń kọ́rẹ́jì káwọn èèyàn máa ṣe nítorí wa ní kí wọ́n ṣe ilé. Àbí òye? Anabi sallallahu alaihi wasallam la tamna'u ima Allahi masajid Allah wa salatuhunna fi buyutihinna khayr. Ẹ má kọ̀ fáwọn obìnrin tájẹ́rù Allah láti máa ṣe sọ̀lá ní mọ́sálásí Allah, àmọ́ sọ̀lá tí wọ́n bá ṣe ń lé wọn ló lóore jù. Naam. Wa alaikum salaam.
Tí ó bá jẹ́ arìnrìn-àjò tó wá ń kírun lẹ́yìn ìmáàmù tó wà lórí wáyé pé rákà méjì ló wá bá lẹ́yìn wọn péré.
Kò tí ì bá sọ̀láàtì. Dandan gbọ́dọ̀ pé mẹ́rin. Dandan, kìí ṣe nọ́mbà fẹ́ nọ́mbà túláàsì. Wọ́n gbọ́dọ̀ pé sọ̀láàtì rẹ̀. Àyàfi tí wọ́n bá fún ọ láǹfààní ìwọ tó ọjọ́ ní àjò kó ṣe imam. Gbà náà lọ láǹfààní àti ṣe méjì, àwọn ọmọ wa pé sọ̀láàtì wọn. Àmọ́ ó tò lẹ́yìn ìmáàmù tó wà nílé, rákà ẹyọ kan péré lọ bá, ó tún ṣe mẹ́ta kùn. Eléyìí lòfin Allah. Náà.
Tí bá ní tó jẹ́ bí alábòójútó tó sì jẹ́ mùsùlùmí. So for example, ti fún bí oṣù 3, ìyẹn ti pé kó máa lọ sí sọ́lá pé wá. Mo máa fẹ́ béèrè pé.
Ọmọ pé lọ láéláé náà ni. Ọmọ pé lọ láéláé, àmọ́ kìí ṣe tìjà. Àárín yín náà ẹ wá mọ́ṣáláṣí. Ẹ má bínú, ọ̀rọ̀ ẹ má bínú kọ́, kìí ṣe pé mi lẹ́ ń ṣẹ̀. Kìí ṣe pé mi lẹ́ ń ṣẹ̀. Ẹlẹ́dàá wa ló pa yín láṣẹ kẹ́ ẹ máa lọ mọ́ṣáláṣí. Tó wọ́n á lè sọ pé ọba fi mí lẹ̀ pẹ̀lú ẹlẹ́dàá wa. Sọmọ pé wọ́n fẹ́ sọ bẹ́ẹ̀, wọ́n wàá sọ pé rárá, Olúwa ẹlẹ́dàá wa kọ́ wa nínú ẹ̀kọ́ tí Ànábì fi mà wá, man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, fa in lam yastati' fabilisanihi, fa in lam yastati' fabiqalbihi, wa dhalika ad'aful iman. Ọba rẹ̀ nìkan tí ń ṣe tí ọ̀dà, ká fọwọ́ yí padà. A lè fọwọ́ yí padà ká fẹnu kọ́. Ipò ká fẹnu kọ́ ni mo wà sí yín. Bí ẹ bá sì fẹ́ kí n yọ yín lẹ́nu mọ́, ẹ bá ti ń ṣe tí mo wí, kò sí wàhálà mọ́nù. Ọjà bó ṣe jẹ́ náà. Àmọ́ kìí ṣe ojoojúmọ́ ni wọ́n náà máa wù ọ́. Ẹ̀kan láàrin, ẹ̀kan láàrin. Náà, wa alaikum salaam.
Ẹni tí a sálámù sí tí kò dára lóhùn, ṣé ká máa sálámù sí ní?
Bẹ́ẹ̀ ni a ti sọ ọmọ sálámà sí lọ, òun jẹun gbèsè lọ ni. Gbogbo ẹ̀ ní ọ̀sán jọ gbẹ̀ndẹ̀ òkèèyà. Alaikum. Tí ń sin Islam ọ̀faramọ́ kò sin ajá, àfi tó bá pọ́n lò láti fi dáko, láti fi dẹran, láti fi ṣọdẹ ẹran. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ní tí ó máa dínkù nínú ládàá rẹ lójoojúmọ́, wọ́n pè ní qirat. Kí ni qirat? Mithlul jabal al-azim, bí òkè ńlá. Nínú riwaya kan, mithlu jabal Uhud, yóò dàbí òkè Uhud. Jabal Uhud ó léwu. Torí di eléyìí, Islam gbà kíkẹ́ ẹ lè máa sin olóńgbò tẹ́ bá bùkátà rẹ̀, àmọ́ ẹ gbọ́dọ̀ rà, ẹ gbọ́dọ̀ rà, wọn kì í rà, wọn sì gbọ́dọ̀ ta, nítorí pé ó ń bẹ nínú ẹranko eléyìí tó ṣe polówó ṣe jíjẹ rẹ̀ léèwọ̀. Torí ẹ gbọ́dọ̀ rà, ẹ gbọ́dọ̀ ta. Bóyá ní sẹ wá rí wọn ló wù sùn, o lè tọrọ kún bọ̀. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Alaikum salaam.
Tí nípa kí n máa ṣe ìdá sí ọ̀gá bí pé ìyá tó bá ti síwájú ká ní ẹni ní ìgbésẹ̀ tó gbà lórí.
Dáadáa síta ni.
Wọ́n á ṣe dáadáa sí ẹ̀yìn ṣé ìyẹn máa sọ pé.
Ta ló ń ṣe dáadáa yẹn sí? Sọ́gà.
Bẹ́ẹ̀ ni, àbí ẹni tí ká ní bí ẹni tí ẹ̀ wà ládùúgbò tó lẹ̀ bí ọ̀rẹ́ yẹn wà ní
Rárá, yẹn ò ní ṣe dáadáa sẹ́nìkan torí pé ẹ fẹ́ fi gbà nǹkan kan. Ẹni tí ń ṣe dáadáa yóò máa ṣe fi ṣẹ̀sìn. Mo fẹ́ gba aládá lọ́dọ̀ Allah. Nítorí pé tí wọ́n bá ń ṣe tó fojú sun pọ̀ fẹ́ fi gba nǹkan kan, kìí ṣe jojúmọ́ ló fi rí nǹkan gbà. Ìwọ yìí kan náà lọ́padà máa ṣépè fún olórí ibú. Adúrú wàhálà tí mo ṣe fún lórí.
Tó ṣe gbogbo tó bá ṣe lè là, kìí ṣe dandan nípa ẹni tá a ṣe dáadáa sí yóò fi dáadáa san. Wọ́n ṣe gbogbo tó máa ń ṣe lè là lẹ́yìn ìjà bó ṣe jẹ́. Má jẹ́ give and take. Now. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu. Àmín.